Tèmi, ṣé dáadáa ni mo bá yín? Ṣé wà okay? Ẹ kú gbádùn. Adẹ̀kú òjò wẹliwẹli tó ń rọ̀ káàkiri. Time òjò yìí ló yẹ kẹ́yìn daddy kẹ́ máa gbé laga sí logo, kẹ́ máa kí nǹkan bọ́nú nǹkan, kẹ́ máa ṣe kíní yẹn dáadáa. Mo máa ń sọ fún yín, ẹ máa fokó sóbò. Okó ló ń jẹ òbò, òbò ló ń jẹ okó. Ṣẹ́rí, ṣẹ́rí cucumber yìí. Ó ní iṣẹ́ tí mo fẹ́ fi ṣe fún wa lórí program lẹ́nu. Èmi pàdé yín tún ti dé o. Tóyìn Tòmátò, ọmọ olókè àgbòbí jẹ́ńjẹ̀bù igbó, ọmọ tàǹgìrà máa sọ, ọmọ orí mọlúsì. Mo máa ń sọ fún yín, ẹ má jẹ́ ká máa mú ọ̀rọ̀ okó kékeré rárá. Ọ̀rọ̀ okó ń ṣe ọ̀rọ̀ nǹkan tó yẹ ká máa mú kékeré. Ẹ má máa fọwọ́ kékeré mu, because I notice pé ọ̀rọ̀ okó àtòbò ti da ọ̀pọ̀lọpọ̀ marriage rú, ọ̀pọ̀lọpọ̀ sweet home lọ̀rọ̀ okó àtòbò ti dàrú. Bóyá ọkọ ló like òbò tí ìyàwó ò like okó. Gbogbo nǹkan yìí kẹ́dẹ̀ rè, gbogbo ẹ̀ lẹ ti máa máa rí traces any time tí ẹ̀ ń court, but ẹ wò pé bóyá mo lè change ẹni yẹn, mo lè change ẹni yẹn. Okó kò ń ṣọ̀rọ̀ kékeré. Ṣé ẹ rántí pé bórí okó ṣe máa ń rì? Wọ́n máa ní cap, cap orí ẹ̀. Mo máa ń sọ fún ẹ̀yin obìnrin, ẹ máa fi orí okó àwọn ọkọ yín dára. Ẹ máa suck okó wọn, ẹ máa lá ẹpọ̀n wọn. Time tẹ bá ń fokó ṣeré, tẹ́ ń suck okó, ẹ jẹ́ kọ́wọ́ yín máa wà lórí ẹpọ̀n. Time tẹ bá ń lá ẹpọ̀n, ẹ jẹ́ kọ́wọ́ yín máa wà lórí okó. Ẹ máa fi ọwọ́ méjèèjì, ẹ máa fi ṣiṣẹ́ kárakára ní time tẹ bá fẹ́ fi nǹkan sí nǹkan. Ẹ̀yin ọkùnrin oní bùràntàṣì ńláńlá náà, mo fẹ́ kí ẹ máa lo bùràntàṣì wa dáadáa. Mo dẹ̀ máa sọ fún ẹ̀yin ọkùnrin, tẹ bá ń bọ́ obìnrin lábẹ́, ẹ máa bọ́ lẹ́nu. Kẹ má máa ní ẹ̀ Tóyìn Tòmátò ní kí n máa dó ẹ dáadáa. Tẹ bá ń dó àwọn obìnrin dáadáa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa take care wọn, ẹ máa fún wọn lówó, ẹ máa ra nǹkan fún wọn, ẹ máa múnú àwọn ìyàwó yín dùn. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nu, àǹfààní sex, àǹfààní ọ̀rọ̀ okó àtòbò, àǹfààní ìbálòpọ̀ lágọ̀ọ́ ara. Ẹ jẹ́ n sọ fún yín, iṣẹ́ kékeré kọ́ ni okó ń ṣe ní àgọ́ ara obìnrin o. Iṣẹ́ kékeré kọ́ ni sex gan ṣe lára ọkùnrin gan pàápàá. Sex ó máa ń mú ẹ̀fọ́rí lọ. Ẹ notice pé torí bá ń fọ́ yín, tẹ bá ní nice time pẹ̀lú ìyàwó yín àbọ̀kọ yín, time yẹn orí yẹn máa lọ. Sex, àwọn ọmọ yìí àìsàn kéékèèké tí a fọkàn sí, tí sex ń pa lágọ̀ọ́ ara wa. Ẹ̀yin tẹ ní asthma, mi ní kẹ́ má lo inhaler yín o, but ẹ máa ní sex all the time. Ẹ jẹ́ káwọn ọkọ yín máa dó yín dáadáa. Ẹ̀yin ọkọ náà, ẹ máa dó àwọn ìyàwó yín dáadáa. Sex máa ń fight asthma, kò kí ń jẹ́ kí asthma ráyè gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ síyàn lára. Sex ó tún máa ń jẹ́ kí irun shine. Ẹ̀yin obìnrin, tẹ bá ń dóko nígbà gbogbo, irun yín máa máa shine, á máa dán, á soft, á dùn wò lójú. Ẹ rò pé bóyá iṣẹ́ kékeré ni sperm ṣe lára ni. Iṣẹ́ kékeré kọ́ làtọkùnrin ṣe lára o. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún yín, ẹ̀yin obìnrin, máa gbọ́ okó sára all the time. Ẹ má máa sọ pé ẹnu ìṣe, à ń jà mí ṣe, because tẹ bá ń gbà sára, kẹ́ gbà sẹ́nu, kẹ́ gbé mi. Tẹ bá ń gbà sára, ẹ̀yin gan ẹ kàn rí pé kò ní sí rashes lójú yín. Face yín máa smooth, ojú yín máa fresh, ẹ make up, ẹ make up báyìí, ẹ máa fine. Ẹ jẹ́ kí n sọ tuntun fún yín. Okó ẹ̀ sex, okó àtòbò, ó tún máa ń dín ọ̀rá kù lára. Tí ẹ bá ń dóbò dáadáa, tẹ́ ń dóko dáadáa, ó máa burn gbogbo àwọn fat ara yín, ó máa burn gbogbo àwọn calories ara yín, ó máa ń dín ọ̀rá kù. Ẹ jẹ́ kí n tún sọ nǹkan fún yín. Sex máa ń cure depression. Kò sí ẹni tí kò ta máa bí níbi country wa ṣe rí these days tí ò ní rí sọ. But tẹ bá ní nice time dáadáa, tẹ bá ń dóra yín dáadáa, ó máa pa depression. Time tẹ bá ṣe tán báyìí, brain yín máa cool. Ẹ mọ̀ gbogbo ẹ máa ṣe sẹ́lẹ́ńsẹ́lẹ́. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún yín, kẹ́ má máa rò pé ẹ̀yin sọkúsọ ni Tóyìn Tòmátò ń sọ. Mi ì bá yín sọ sọkúsọ o. Ó máa ń wúlò. Sex wà. Àǹfààní tí sex ń ṣe lágọ̀ọ́ ara kò ń ṣe kékeré rárá. Mo dẹ̀ fẹ́ kẹ́ tún mọ̀ nǹkan kan. Time tẹ bá ń sex lọ́wọ́, ẹ máa kiss. Kissing wà okay gan. Ó máa jẹ́ kí ẹ wà far away sí dentist. Kò ní jẹ́ kí ẹ ní mouth odor. Kò ní jẹ́ kí ẹ ní akokoro. Fresh, ah, ẹ wò, tẹ bá sọ̀rọ̀ báyìí, tẹ bá jáde, tẹ bá sọ̀rọ̀ báyìí, ẹnu yín máa ta sánsán. Kò ní sí pé ẹni ẹnu ẹ̀ ń gbá. Ẹ máa kiss. Time tẹ bá ń ṣe tibítibí lọ́wọ́, time tẹ bá ń fokó sóbò lọ́wọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ máa kiss. Ara sex náà ni. Nǹkan tí mo fẹ́ bá yín sọ ju eléyìí lọ lórí program lẹ́nu. Mo máa ń sọ fún yín all the time, ẹ má máa mú ọ̀rọ̀ okó àtòbò ní kékeré. Mo máa ń sọ fún ẹ̀yin obìnrin, ẹ fi òbò, ẹ fi rọjò ọ̀la àwọn ọmọ yín lé ọkọ. Ẹ fi òbò, ẹ fi ra ibùjókòó yín gbé. Gbogbo nǹkan náà kọ́ ni mo fine, mo fine. Tó bá fine, tó bá mèrè ṣe, ọkùnrin á lọ síta, á lọ bá ẹni tí ò fine tó mèrè ṣe. Ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ jígà, ọ̀rọ̀ bùrántàṣì, ẹ má mú kékeré rárá. Mi ní rí jù lọ lórí program lẹ́nu. Èmi ọmọ yín, pàdé yín, Tóyìn Tòmátò, ó dàbọ̀.